Ẹ máa wá lọ sí north tó yẹ yín, àbí kẹ́ padà sí Saudi Arabia kẹ́ lọ ṣe
Bàbá mi àkàrà, bàbá mi àkàrà, àwọn people yìí, àwọn mùsùlùmí, wọ́n ti rí Yorùbá fi jù.
Wọ́n lè sọ yìí, wọ́n accept Muslim yìí mẹ́ o, wọ́n accept wọn bẹ́ẹ̀ o.
Wọ́n ti rí Yorùbá fi jù, wọ́n ti disrespect Yorùbá jù for a very long time. Wọ́n ti
Àwọn ti disrespect wa ju o, wọ́n ti pọ̀ jù.
Kò ní dáfà àlàáfíà yẹn.
Nonsense. Nonsense.
Àlàáfíà wèrè wo là ń wá? Ah, ṣé rí tẹ bá ti àlàáfíà yẹn, ẹ̀yin lẹ nágídí jù, but ṣé rí most of àwọn tó ń jáde ní ìsinyìí, ẹ̀yin lẹ kọ́ wọn lágídí, kò ń ṣe àwọn babaláwo, because most of àwọn tó ń jáde.
Bàbá àwọn lọ́kọ̀ wa ń jàgídíjàgan sẹ́, àmọ́ nǹkan tó ń pè ní jàgídíjàgan, àwọn mùsùlùmí jàtijàti wọn lọ́kọ̀ wa ń jàgídíjàgan. Wọ́n ń fi ipá wọn ní wèrè lórí àwọn kan máa ní àní asínwín lórí.
Lẹ ní wèrè ni.
Abẹ́ ń ṣí èrè pọ̀.
Náà lọ́rùn àbí kò sí problem. Ẹ̀yin ẹ̀ ń ṣe wèrè nílẹ̀ Yorùbá kẹ́
Please, I want to say something. Mo fẹ́ sọ̀rọ̀.
Yàyà yẹn náà lára àwọn ẹranko wọn, èèyàn náà máa bú, á máa bú kínní, á dẹ̀ lọ gbé ìṣẹ̀ṣẹ̀ yẹn náà, á gbé tó máa polówó, á dẹ̀ máa pè wá lẹ́lẹ́bọ, á dẹ̀ lọ gbé ewé, á gbé gbogbo ẹ̀, á máa polówó.
Síbẹ̀.
Ẹ jọ, ẹnìkan fẹ́ sọ̀rọ̀. Someone said he or she wants to say something. Who is that?
MC Ekaso, ẹ jọ̀ọ́, ẹ má bínú fún nǹkan tí mo fẹ́ contribute. Mo fọlọ́run bá bẹ̀yìn, ẹ bá wa drop picture yìí, ẹ jọ̀ọ́. Lóòótọ́, tẹ bá wo.
Drop kankan o ò lè sọ fún MC kó wá ṣe kó stop lórí kílẹ̀.
Olórí burúkú alábòsí, olórí Olórí burúkú alábòsí ni gbogbo mùsùlùmí àgbáyé, olórí burúkú ló pọ̀ jù
It's not possible. Platform ẹ̀ lélẹ́yìí, kò lè drop anything. Platform ẹ̀ rèé.
Nǹkan tá a fẹ́ sọ torí platform wa kọ́ lélẹ̀. Ẹni tí mo kàn wà lẹ́gbẹ̀ẹ́ wọn, Mr. Wale, nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé UK làwa náà wà, àwọn ò nídìí àti máa sọ pé bóyá àbí English náà ń fọ̀ yín. Yorùbá ni yín, ẹ̀ẹ́dẹ̀ gbọ́ Yorùbá. Mo ti lọ wo kíní yín. Even ẹ̀ ń bẹ̀ èbó gan, ẹ̀ ń kọ́ èbó ní Yorùbá. À nídìí àti máa ṣe báyẹn. Tá bá ti jọ́ ọmọ Yorùbá, ká gbà pé ọmọ Yorùbá ni wá, à nídìí àti máa fẹ̀sìn wa ṣe kíní. Mi ní point jù báyẹn lọ, kan tèmi wókè wá sọ nìyẹn.
Thank you. Another person, please.
Ṣé ti rí àní àwọn Muslim tá à ń sọ yìí, wọn ò lè change. Ẹ wo comment section táwa, tẹ bá rí èpè tí wọ́n ń gbé yàrá ìyá wọn ṣẹ́, wọn ò lè change wá wèrè ìwé
Ẹ jẹ́ kó máa ṣépè wọn, ṣèbí nǹkan tí bàbá wọn filẹ̀ lé wọn lọ́wọ́ nìyẹn.
Ṣé ti rí dá bàbá tèmi, bàbá Muslim ayé ni, ó dẹ̀ bí wa 11, gbogbo apáta la kúrò nínú jàgídíjàgan yìí ni. Bàbá mi ò ní gbélé fúnyàn tí ò bá jẹ́ Muslim.
Can you imagine?
Bàbá mi ò ní gbà ẹni tí ò bá ti jẹ́ Muslim, kò ní gbà. Gbogbo àwọn wèrè tó wá gbé sínú ilé, kò sí tí ò ṣe nínú wọn, kò sí tí ò ń jẹ́wé, kò sí tí ò ń jẹ́gbò nínú wọn. Tó bá han ọ̀tún báyìí, wọ́n wá ju ejò sí báyìí, wọ́n wá ju ejò sí. Àwọn customer oríṣiríṣiríṣi ògbónúlẹ́wọ̀ máa rùn. Ìgbà táwọn ọmọ bá nígbà tá a dàgbà bá ya wèrè mọ́ bàbá lọ́wọ́ nìyẹn. A ní gbogbo nílé yìí, àfẹ́ Muslim.
Wèrè gidi àbí wèrè díẹ̀?
Àyàwó mọ́ bàbá lọ́wọ́ ló tó ní pókú o. Àwa la lé gbogbo wọn, gbogbo àwọn àfáà tó wà nílé wa, àwa la lé wọn dànù. Rukayat lórúkọ tèmi tí mò ń sọ yìí, Wahab lórúkọ bàbá mi.
Ẹ ṣe kan ìyá wa, wọ́n dọ̀tí gan. Gbogbo àwọn ọmọ ìlú Ìlọrin yẹn ló dọ̀tí, wọ́n dọ̀tí bí olóṣì báyìí, wọ́n dọ̀tí, wọ́n máa ń rùn.
Àwọn dẹ̀ ló Ẹlẹ́bọ̀lógún yìí. Ṣé ti rí Ìlọrin tí wọ́n ń pariwo Ìlọrin yìí? Ó ní mọ́ọ̀sì kan nínú ní Ìlọrin, mi ní dárúkọ bẹ̀. Iwájú ẹ̀ báyìí, ilé ìkíní ló wà wájú ẹ̀, àwọn ilé alágbo, àwọn eléwé tó ń ṣèṣègùn ló wà níwájú mọ́ọ̀sì yẹn. Ẹni bá mọ̀ Ìlọrin dáadáa, ó mọ ibi tí mò ń sọ yìí. Iwájú ẹ̀ báyìí, àwọn tó ń ta orí eku, orí ẹyẹ, Wà níwájú ẹ̀ gangan ní Ìlọrin yẹn.
Eléwé ọmọ.
Ní ilẹ̀ káyé àáfà tí mo ní ní ọwọ́ nílọrin tó ti gbé ilé wa àti 419 tó kúnnú ayé wọn gbogbo ẹ̀ ní Ìlọrin yẹn, wọ́n á pọ̀ bí wèrè. Wọ́n ti sọ wá di, wọ́n ti sọ, wọ́n ti bà ilẹ̀ Yorùbá jẹ́. Wọ́n ti fi religion yẹn, wọ́n ti fi da àkọrú. Wọn ò jẹ́ kí ìfẹ́ sí, kò sí ìfẹ́, kò sí ìfẹ́. Tí Christian bá fẹ́ preach, á preach love, á preach peace, á wá bó ṣe máa mú èèyàn sínú ẹ̀sìn ẹ̀. Ṣé ti rí Muslim, àmì Muslim, amrukayat bí agídí, bí ìjàgùdà, àáfà máa lùwá lùwá bí ẹni máa kú lọ́lé kéwú ni.
Tipátipá ní nílé kéwú.
Ayé àtọ̀run ni wọ́n lórí burúkú.
Kọ́ máa fi ṣéènì sọ ọmọ kéékèèké lẹ́sẹ̀, kọ́ náà kọ́ wọn ní Arabic. Kọ́ máa fi ṣéènì sọ ọmọ kéékèèké lẹ́sẹ̀. Báwo ni ẹ ṣe máa fi ṣéènì sọ ọmọ 11 years sí lẹ́sẹ̀ láì ṣe pé ọmọ yẹn ti mẹ́ta? Ẹ máa fi ṣéènì sọ ọmọ lẹ́sẹ̀ pé torí pé wọ́n fẹ́ kọ́ Arabic.
Ọba fi ṣe sọmọ lẹ́sẹ̀ irú
Country wa tó work ní ká ní country wa work.
Abusement nìyẹn náà. Báwo la máa fi ṣe ní sọmọ lẹ́sẹ̀? Báwo máa ń ṣe é lẹ́ọ̀rìn ní olórí burúkú? Ó yẹ kó
Wá lọ́mọ yẹn ní àjọ̀nú, wá ló ní àjọ̀nú.
Ọ̀ ní ṣoríire láyé wọn. Àwọn olórí burúkú, báwo la máa fi ṣe ní sọmọ kékeré lẹ́sẹ̀? Ẹ máa fẹ́ kírun, ẹ máa block major road. Aláyé, ẹ má bínú, Èkó lèmi wà. Aláyé, ẹ má bínú, Ìkẹjà lèmi wà, Ìkẹjà mo wà. Mo ń bọ̀ láti Ayége ńjọ́ o. Ìgbà tí mo gba Ayége tí mo dé mọ́ṣáláṣí Alájà níwèé ní Friday báyìí náà ni bọ́ ẹ block major road yẹn. Mo rò pé nonsense mọ́tò ẹ̀ ní láti lọ turn back láti lọ gba bòmí. Bọ́ọ̀ pé tó bá jẹ́ ambulance ló ń bọ̀ major road, gọ́ọ̀mẹ̀ntì tó dẹ̀ ọ̀dẹ̀ silent ọ̀sán kankan. Ah, nínú major road, ọ̀dẹ̀ block major road. Irú nonsense ò ní ẹ̀ ṣọ́lọ́ ní conference òun kọ́ sí òun ni. Irú nonsense òṣìwò ló ń ṣe ẹ ni? Ẹ máa block major road pé torí pé fẹ́ kírun olórí burúkú kan ọ̀ ní ṣoríire láyé wọn. Ọmọ àwọn fi ṣéènì sọ ọmọ kéékèèké lẹ́sẹ̀, máa bá ọmọ kéékèèké sùn. Irú ìwà òṣìwò nìyẹn? Àwọn tí olóòtú ẹ̀ wọ́ọ̀sì jù, àwọn wọ́ọ̀sì gan, olórí burúkú ni wọn. Bàbá yóò ní kú dáadáa níbi tó bá wà. Iná àlùjọ náà, iná ẹ̀fàyà tó ń sọ yẹn ló máa lọ kú sí, ibẹ̀ ló máa wọ̀ lọ tó máa kú sí. Kò tẹ kò rí ìlò bọ́, òun máa dídí lọ sí ẹ̀fàyà yẹn ni, because bàbá yìí náà ó wà náà tó start kìíní yìí. Olórí burúkú ni wọ́n, ọ̀ ní kú dáadáa. Àwọn aṣièrè, báwo lẹ máa fi ṣé ní sọmọ kéèké lẹ́sẹ̀? Píṣọ̀ wọn wà lọ, mo lè send ẹ̀ sí píṣọ̀ wà. Ẹ máa fi ṣé ní sọmọ kéèké lẹ́sẹ̀ tó pẹ́ kan ní kéwú. Èdè dìdìrín tó dẹ̀ wà lókè náà tó ń sọ Yorùbá, tó lè sọ Yorùbá, tó lè sèdè ọ, bastard ni. Ẹni tó bá ti lè sèdè Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá, bastard is a bastard. Aṣièrè ni. Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn.
Ẹ jẹ́ kí n play kankan. Àwọn Muslim tó wá sọ pé
Ọmọ tàbí abroad, wọ́n ń tiraka láti gbọ́ Yorùbá, wọ́n dẹ̀ sọ wọn dẹ̀ dé Yorùbá land rí.
Jack.
Ẹ jọ, woman kan sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, ẹ má bínú.
Ẹ jẹ́ kí n play audio kan fún yín.
Àkàràgùn ẹni òkè tí Àkàràgùn bá ti play audio yẹn tán, ẹ jọ, Àríkẹ́ Motúnráyọ̀, ẹ̀kọ́ ẹ proceed, ẹ jọ.
Ẹ jẹ́ kí n play audio fún yín. Àwọn tó wá sọ pé sùúrù, ká fi wọ́n lẹ̀, ká máa wà láfíà. Ẹ gbọ́ nǹkan táwọn mùsùlùmí ń sọ, ẹ máa gbọ́ o.
Sọ lánàá nù, ìjọba wa fọwọ́ sí pé Wọ́n declare holiday ṣẹ̀ṣẹ̀.
Wọ́n declare holiday. Allah.
Holiday táwọn bàbá wa kẹ́tì fi Kùránì pa. Tá ṣe ládùúgbò Ọlọ́run kó pa náà dẹ́bọ̀rẹ́ kó gbé súnà nábì ga. Ní ayé súnà àtàwọn bàbá yìí, gbogbo àwọn ẹlẹ́bọ̀ yóò jáde. Súnà àti yín tó tì wọ́n jáde yìí, gbogbo yín àfikẹ́ tí wọ́n wọlé padà lọ́lọ́run tó yọ́nú sí i.
La ilaha illallah.
Ṣáwọn ṣe ẹ gbọ́ nǹkan, ẹ wọ́wọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn nílẹ̀ Yorùbá? Ẹ gbọ́. Tó máa wá sókè wá máa sọ pé ẹ jẹ́ ká peace ni. Irọ́ ló ń pa o. Tàkíyà ló ń pè nínú Islam. Mùsùlùmí làwa náà, tàkíyà ni. Tẹ́ bá ti wá sọ́dọ̀ Kìrìsìtẹ́nì, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ gbọ́ tí tẹ́ máa fi lè pa wọ́n. So yín ọ̀kan sọ jíríà, nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Nínú àwọn Ogun State, Lagos, àwọn state kankan, wọ́n wò pé òkè traditionalist ló nílẹ̀, kò make sense bí federal wà tí a accept ń gbé kí traditionalist kọ́ máa ṣe because of àwọn tó wá colonize wa. Ok, àwọn state yẹn wà wọ́n pé òkè láti keep àṣà wa àti ṣe wa, ká máa fún àwọn traditional lọ́lùdé. Tó yẹ yín tí wọ́n máa fi push ẹ̀ federal, àwọn afábẹ́lẹ̀ ń jáde. Wọn ò wá láti wá ṣe ẹ̀sìn, wọ́n wá láti wá gba ilẹ̀ ni. So ẹnìkan tó bá lọ ṣe, tó bá ra estate, ó máa ṣe ẹgbẹ́ estate yẹn, kò ní rówó ẹ̀ gbà, gbogbo investment tó máa lose yẹ. So òun gan máa sáré kàbàkàbà kó ń lẹ Yorùbá ni, because kò ní láàdá ti sọ pé nìkan gbọdọ̀ délé. Wọ́n sọ, àwọn kan ló máa sọ pé àwọn Kìrìsìtẹ́nì o, ẹ lé wọn pa, àwọn Kìrìsìtẹ́nì o, ẹ pa wọn o, ẹ má bá wọn ṣe. Àwọn náà ló máa sọ pé oníṣẹ̀ṣe o, ẹ gbalẹ̀. Kí ni nǹkan Chelsea nìyẹn? Chelsea nìyẹn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí tó wà. Tẹ bá wo gbogbo the same ayé náà ló ń sọ pé gbogbo ẹ afọbajẹ Yorùbá máa ṣòfò. Ẹ tó gbé sókè kínní yìí, nǹkan tẹ̀mí kàn mọ̀ nìyẹn. Gbogbo fídíò yẹn nìkan mo wò nípa wọn. Gbogbo afọbajẹ Yorùbá, gbogbo àgbàgbà ilẹ̀ Yorùbá, gbogbo wọn ló máa ṣòfò. Ẹni tẹ́ ń sọ pé kọ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Wọ́n ń breed. Ẹ ok, ẹ lọ wo, ẹ wo Lúwo, ẹ Mufta àbí kí lórúkọ ẹ, ustaz tó wà lówó Lúwo, ó dẹ̀ ń sọ pé òun breed terrorism. Wọ́n à ń jà pé kí ìran Yorùbá lọ, òun sọ pé tó máa ti gba Islamic nation náà fẹ́ gbà nílẹ̀ Yorùbá, tó má gbalẹ̀ Yorùbá, Islamic nation ni. Ẹ dẹ̀ sọ pé ká má sọ̀rọ̀, ká fi wọ́n lẹ̀, ẹ ká máa wà láàfíà. Ṣé ẹni tí ò bá wà láàfíà pẹ̀lú yẹn máa wà láàfíà pẹ̀lú ẹ̀ ni? Ẹni tó mú dàda tó fẹ́ fi déyàn lọ́rùn, ìwọ wá mú dàtọ̀dọ̀ ẹ, ó kì í bá pọ̀. Tó yẹ yín, Arab religion is not meant for Yorùbá land. Tó yẹ yín, tó bá ti gbé extremist wọlé, tó yẹ yín, kó padà lọ sí Saudi. Tó bá ń ṣe ẹ̀sìn wọn pẹ̀lú àlàáfíà, ẹ̀hẹ́n, kó máa ṣe lọ.
They see Canada like this.
Ẹ ṣeun gan MC, èmi ti sọ̀rọ̀ tán jàre.
How much my money like that?
Mo
5,300.
Olúwo Awóyẹmí, ẹjọ ẹ sọ tiyín náà.
Tọ́ mo jáyé o, inú gbogbo wa dùn, ọkàn wọ́n balẹ̀ o. Ẹ wo nǹkan tèmi kàn fẹ́ rí tí mo fẹ́ sọ sọ̀rọ̀ ni pé wọ́n lè da ọwọ́ àwa ẹlẹ́bọ, wọn lè yí ọwọ́ wa dà sígbó láyé. Àwọn náà bomi lọ lágbára fálábára Ọ̀rúnmìlà, wọ́n bomi lọ ni, wọn ò ní gbérí nílẹ̀ Oòduà. Àwa la fún wọn nílẹ̀. Ifá dẹ̀ jẹ́ kó yé wa, Ọ̀rúnmìlà jẹ́ kó yé wa, ó jẹ́ kó yé wa pé gbogbo ilẹ̀ ní tòòṣà. Ẹ sọ̀rọ̀ ẹ̀kan lẹ́ẹ̀kan, àkàrà oògùn, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni ó di ọjọ́ tí bóyá eégún jáde àbí ó gbé orò kan gbàbì kan, àwọn mùsùlùmí wá ní kí orò yìí kó má gbàbì kan já, ó wá jogun ọjọ́ òun náà ni àwọn onímùsùlùmí wọ́n kó ẹ̀sìn wọn lọ sí ilẹ̀ Arabic. Kò sí, wọ́n ti dánwò nílùú Ìbàdàn rí. Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n ti dánwò nílùú Ìbàdàn rí. Wọ́n ní kálápá sánpá kó má gbàbì kan, wọ́n ti dánwò bẹ́ẹ̀ ni. Àmọ́ nǹkan tèmi mọ̀ ni pé àwa ò ní gbà fún wọn o. Bí ó bá dogun kó dogun, bí ó bá dìjà kó dìjà. Bàbá Muyideen Bello yìí, ó ti bà kan jẹ́ jìnnà nílẹ̀ Yorùbá o. Bàbá ìbà kan jẹ́ jìnnà nílẹ̀ Yorùbá o.
Bàbá ńlá olórí burúkú ni bàbá tẹ dárúkọ yẹn, bàbá ńlá olórí burúkú ayé àtọ̀run.
Yóò san kú àtúkútúkú rẹ̀ lọ́nà ọ̀run níbi tó kú sí òun ni o. Yóò san kú mọ́ kú ni o. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ ni, kò jù bá ń lọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ wà.
Then MC
Májàsọ́lá, májàsọ́lá.
Mo fẹ́ sọ̀kan MC.
Májàsọ́lá, sọ́rí o, Olúwa ló lọ́gbọ́n, ẹ má bínú o. Sunday Igboho ó like bàbá yìí bí wèrè, bàbá yìí ló máa ń pè é sí yẹt, bàbá yìí sì ń sọ̀rọ̀ against Yorùbá. Ẹ wá ní bàbá wa kú tán, ẹ wá ní kọ́ máa gbé kí wọ́n ṣe máa gbé bàbá yìí. Bàbá yìí gangan ló dá wàhálà yẹn lẹ̀, bàbá Àjàní Bello yìí.
Ẹwọ rẹ̀dẹ̀ làgbà tó wọlé lẹ́ẹ̀kan tó wá bẹ̀rẹ̀ sí ní fọ òyìnbó bí ẹyẹ ẹ̀pẹ́ rẹ̀ níbí nínú àwa ọmọ Yorùbá. Ẹ filẹ̀ síbí ẹ mi sí mo ń tẹ́pù ní comment section, ẹ gbọ́ tèmi ni mo ní kẹ́ ẹ já bọ́lẹ̀. Bí ó tẹ̀ ṣe ń sọ òyìnbó tẹ̀tẹ̀ sọ inú rẹ̀ tẹ̀ ń bí mi, bó tẹ̀ ṣe ń fọ òyìnbó eléré burúkú àwa ọmọ Yorùbá. Ẹ ó ń fọ òyìnbó bí ẹyẹ ẹ̀pẹ́ rẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Kí ló dé? Agbọ́ kan tó sọ o, kò tẹ́ pé àgbọ́ kan tó sọ o, bọ́ èwo lè òyìnbó eléré burúkú? À ń sọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá, à ń sọ̀rọ̀ Yorùbá, ọ̀ á wọlé ń bí ọ̀bẹ̀rẹ̀ sí fọ òyìnbó bí ẹyẹ ẹ̀pẹ́ rẹ̀.
Bàbá mi, gbogbo àwọn tó bá ti gòkè lórí platform, tó bá ti ní kó gbé picture Muyideen kú àbí kó má pa ẹ̀kọ́ pa ètò yìí, ẹ lọ́wọ́ ẹ má gbọ́ mi, olórí burúkú mùsùlùmí ni gbogbo wọn, alábòsí níjà alájà ògbó wọn, olóṣì ni wọn, alábòsí níjà wọn.
Ẹ ó ní pé kán fún òun ní opportunity, èrò opportunity tán fún ẹyin jú yẹn, pé bóyá kán fún òun náà, pé bóyá wọ́n máa fún òun ní option méjì, ó ní jèrè ayé mọ́ ọ̀bọ mọ́yẹ fi nǹkan sẹ́nu kí n gbé ọ sí pé ayé kọ́ mọ́ ru òkú ẹ wálé láti ìlú òyìnbó tó wà ọ́n. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo yẹn mọ́
Mùsùlùmí, àbòsí wọn ti pọ̀ jù, wọ́n ṣàbòsí gan, wọ́n ṣàbòsí gan, àbòsí wọn ti pọ̀ jù. Wọ́n máa rí dúdú, wọ́n tún máa ní pupa ni, wọ́n á tún rí funfun, wọ́n á tún ní dúdú ni. Mi tí ríran olórí burúkú tó ràn mùsùlùmí. Àgàgà ọmọ ìlú Ìlọrin yẹn, wọ́n máa ń parọ́ bí olórí burúkú ni, because ibẹ̀ gangan ni àwọn Fúlàní ti fẹ́ gbà lo wọlé sílẹ̀ Yorùbá. Gbogbo àwọn ìyá wa tó wà ní ìlú Ìlọrin, Kwara, làwọn Fúlàní yẹn ti dó tán. Wọ́n wá bí àwọn ọmọ àlejò, àwọn ọmọ àlè yẹn ní orú Muyideen Bello yìí. Èmi ní gbogbo àwọn olòṣì tó máa ń láwọn ṣe wèrè wáàsí olórí burúkú tó ṣe lórí TV yẹn.
Buhari ọmọ Musa Buhari.
Àwọn olórí burúkú yẹn, gbogbo wọn Fúlàní ni gbogbo wọn o, Fúlàní ni gbogbo wọn, àwọn àlè sùdọ̀ yẹn.
Gbogbo àwọn tó sọ ayé Fúlàní ni wọ́n.
Olórí burúkú ni ìyá wọn.
Fúlàní ni gbogbo wọn. Gbogbo àwọn Bukola Saraki yẹn, Fúlàní ni gbogbo wọn.
Ní Ìlọrin yẹn sẹ, Ìlọrin yẹn a máa palẹ̀ Ìlọrin gangan, a máa parẹ́, a máa ju bọ́ọ̀mù sí Ìlọrin, a máa palọrin rẹ́.
Wọ́n sọ kú ni. Lágbára Ọlọ́run, lágbára Ẹ wo, irọ́.
Ọ̀ní sóríire ìlú Ìlọrin.
Kwara làwa àbọ̀ àwọn òṣè lọrin, àwa ń ṣe eégún, àwa ń sòsà, àwa ń sọ̀rọ̀ nílùú gbòòrò.
Bàbá mi, ẹ tètè ya kókó ń bẹ̀, because a máa mú nǹkan lẹ̀ ń bẹ̀ yẹn, a máa ju bọ́ǹbù síbẹ̀, wọ́n máa parẹ́. Ọ̀ní sóríire.
Àti ẹ̀mí àwọn tó máa ń wé gèlè lórí burúkú sórí yẹn, gbogbo wọn lájọ padà lọ.
Ẹni sùúrù. Larry J, Larry J, Olúwo, olúwo, ẹni sùúrù, kò tó yẹn, ẹ jọ.
Ó tó yẹn o, ó ju báyẹn lọ o.
Ẹni sùúrù, àbọ̀rúbọyè bàbá, kò tó yẹn.
Ẹ làbọ̀ ìbọn ṣiṣẹ́.
Ẹ máa Ẹ máa make, kò make reason kẹ máa make threat, kò a lè sọ ẹ̀dùn ọkàn wa ṣóye yín àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ẹ máa pààyàn, ẹ máa ṣe nǹkan, ẹ máa ju egbò kẹ àkàrà olóró síbi kan.
Kò yín ò ń ṣe kìnní social media Ẹ jọ, no, ó ń
Threat lórí wa. Àwọn náà ti mẹ́ ẹ̀ mọ̀gbà tó ti make threat lórí wa ni.
Jack, no, nǹkan tẹ́ ń sọ
Bàbá mi, bàbá mi àkàrà, bàbá mi àkàrà.
Àti ìgbà tí èmi ti wà ní kékeré, àti màá àti ìgbà tí mo ti wà ní kékeré náà ti ń bully everybody.
Àti patient, àti Wọ́n fún àwọn people yìí, wọ́n fi bọ́ dẹ̀ wa.
Àti Christian o, àtẹlẹ àti gbogbo ẹlẹ́bọ everybody. Ẹ wá ní kọ́ máa make threat. Gbogbo threat tó ti make kọ́, wọ́n wá make threat. Yahaya Bello wá make threat. Alfulani á make threat. Ẹ wá ní kọ́ máa make threat.
Èmi ò
Akọ̀rògùn, there's no time. Bàbá mi àkàrògùn, there's no time.
èmi ò adult ni gbogbo wa, mi lè sọ nǹkan tẹ́ máa ṣe fún yín o, mi lè sọ nǹkan tẹ́ máa ṣe fún yín.
People are boiling.
Alimukadam, Alimukadam, àbí kí ni orúkọ yín bàbá? Mo ti rí pé mùsùlùmí lẹ́yìn náà, kò dẹ̀ sí kan tẹ́ fẹ́ sọ. Kí ni ilé sisi égbè tí bí ẹ bá ṣe légbò? Kò sí kan tẹ́ fẹ́ sọ lẹ́nu, kò sí ẹ lọ́rọ̀ kankan tẹ́ fẹ́ sọ lẹ́nu. Ẹ gbè tí bàbá yìí náà ni. Àbí orúkọ yín kọ́ là ń wò yìí ni? Kò sí tẹ́ fẹ́ sọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ah,
Pé àkútú kù yálà yá ẹ lọ́nà ọ̀run, ó máa ṣọ́kú nínú ibi tó sin sí yẹn, ó máa jẹrà kú ni, wọ́n máa gé okú ẹ̀ lọ́rùn ni. Kò ní dáa fún níbi tó kú sí yẹn, because àwọn tó balẹ̀ Yorùbá jẹ́ nìyẹn, àwọn tí Fúlàní lò láti máa fi balẹ̀ Yorùbá jẹ́ tó ń gbowó fún wọn, àwọn tí Fúlàní ń lò nìyẹn. Ẹ̀ níjọ ṣoríire papọ̀ pẹ̀lú ànábì Muhammed yín olóko dógidógi, kò ní ṣoríire.
Ok, it's enough. Kò sí wàhálà. Kò tẹ́ bá gbé anybody ṣe pé èmi lè má ṣe pé ṣó ti yé yín. Ọmọ Yorùbá jọ ni wá, ṣe ẹ bá já lo sùúrù kẹ má yọ.
Àkíjọsọ ọmọ Yorùbá, àkíjọsọ ọmọ Yorùbá kankan, ọmọ ẹrú ni yín, ọmọ aládé làwa, ọmọ ẹrú ni ẹ máa ṣẹrú kú ni, ọmọ aládé làwa, ẹ máa ṣẹrú kú ni.
Láàrin, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Èdè lédè, ẹgbẹ́dẹ̀lédè wa bá wa ní ilẹ̀ wa ń bí.
Olúwo, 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 ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ dákun, nílẹ̀ Islamic yín ní Lárúbáwá yín.
Ẹ jọ, ẹ jẹ́ kẹ́ tó sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹni tó bá ti interject, moderator máa jábọ̀ ni o, ẹ jọ.
Jẹ́ kí mi bá yín pariwo.
Ó yá.
Sọ yẹ kí
Ali alimuka kí ni kan bá sọ̀rọ̀ lọ.
ọmọ Yorùbá tó má tó Yorùbá gidi, ó gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́. Ṣáyé kí mi bá yín pariwo? So ọmọ ìlú Yorùbá lèmi.
No, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Anybody lè pariwo torí nǹkan tó wà nílẹ̀ ni ọ̀rọ̀ ń dùn wájú ra wa lọ, so ìyẹn kan tí wà sọ́kọ́ nìyẹn.
Ẹ má sọ̀rọ̀ yẹn, ẹ má sọ̀rọ̀ yẹn, ẹ fẹ́ dá wàhálà lẹ́nu.
Ẹ má sọ pé èèyàn pariwo, à ń pariwo báwo?
Because èmi gan máa join ní wọ́n sìn. Ẹ má lo ọmọ Yorùbá tẹ̀ ń ṣe ń wọ̀ ọmọ àlè. Ẹ wá ń sọ pé ẹnìkan ń ṣe sọ kò ṣe ní pariwo, wọ́n nílẹ̀ láti pariwo náà. Wọ́n kàn ṣe ń sọ lèmi kàn like bí threat.
Mo ti gbọ́.
Ẹni sórí.
Ọmọ Yorùbá lèmi, ṣé ọmọ mi yẹ yín? Ẹ̀ǹ ṣe àwọn Fúlàní, ǹjẹ́ rí Fúlàní rí, ǹjẹ́ dèlú Fúlàní rí? Sọ̀rọ̀ mi yẹ yín? Ọmọ Ẹ̀gbá lèmi, so yín kì í ṣe ọmọ àlè Yorùbá. Bàbá àgbà Muyideen Bello Ajani yìí, kí ni ohun tí wọ́n ṣe tí ọ̀rọ̀ wọn fi gba èpè tó ní kálukú tẹ́ fi ń gbé wọn ṣépè? Kò yẹ káwọn sí pé oníkálukú àtàwọn àbí la sì máa kú. Wọ́n tẹ̀lé kó yé wa pé ìjọ́ tó ní kálukú bá ti kú, ohun tó bá ń sọ nípa ẹ̀.
Olóṣì wa ṣe wáàsí ni, olóṣì ọmọ àlè ó wá ṣe wáàsí ni.
Bọ́rọ̀ àbọ̀yè gbogbo lé o, òun gangan dẹ̀ ni mo ṣe torí ẹ̀ gangan ni mo ṣe gòkè wá, ó ń lẹ́nu bleble báyìí.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ tí ẹ̀ èsì ọ̀rọ̀ wà fún ẹ jọ kẹ́rìbọ̀dì báyìí kó send
Wọ́n ti já.
Wọ́n ti já bọ́lẹ̀, ẹ bá má já bọ́lẹ̀.
Wọ́n ti jábọ̀.
Kó send request padà, ẹ jọ, ẹ má já anybody bọ́, ẹ jọ, ẹ má já anybody bọ́.
Nítorí ẹ̀ mo ṣe wá sókè, torí ẹnu tó ń ṣe bleblebble ní comment section yẹn ni.
Kó send request padà, kó send request padà, ó ti wà lókè padà.
Àwọn tó ń gbé dodo wọn ra náà, àwọn ọmọ àlè, àwọn aṣòṣìmọ̀.
Ẹ légbè tí bí o bá ṣe légbò, ó kọ mùkádàmù, ó wá bí ó wá ń sọ pé lọ́mọ Yorùbá lòun.
Ẹ bá rí gbogbo èpè ńláńlá tó ń ṣe ní comment section yẹn. Ló kàn yín bẹ́ẹ̀.
Ẹni tó ti sán fún ayé.
Tó bá ń ṣe nǹkan tí ò bá kàn, tí ò tẹ́ ẹ̀ bá like, you walk away. And èyí tó wá ń fake British accent yẹn, ṣojú òtí ni?
Tọ́.
Ẹ́ kí ló ń fake British accent fún? Why you doing that?
Àǹtí mi, àǹtí Mílíkà àboríbọyè o, mo kí yín o.
Gbogbo àtọ́ bàbá mi, gbogbo àtọ́ bàbá mi, mo ṣe bá yín o.
Ojú òní tì ojú òní tì. Ẹ mọ tó ṣe fún Lagos boy lánàá ni, gbogbo wọn sáré ranjú mọ́ Lagos boy, ó pọ̀ lórí platform ẹ̀ lánàá.
Wọn ní
So mi ò lè ráyè wọlé, ó mú mi gan.
Lórí Bó ṣe máa ń ṣe nìyẹn.
So mo wá wò pé èní yìí lásán, tó bá ṣe bí olórí burúkú, ọ̀ní ṣoríire.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Látòkè kúrá tó fi dé ìlú Ìlọrin, wọn ní ṣoríire. Kò síbẹ̀ gọ́gọ́ làwọn Fúlàní fẹ́ gbà wọlé.
Wọ́n búlé àwọn Káwọn èèyàn
Àbádẹ́ máa dóde ìyá wọn, ọ̀ní ṣoríire.
Àṣẹ.
Ah, wọ́n ti disrespect Yorùbá jù, wọ́n ti wọ́ Yorùbá lẹ̀ jù. Ọba Olúwo, tẹ́ bá mọ bó ṣe ń wọ́ Yorùbá, bàbá Àjàní Bello olórí burúkú akutuku ẹ̀ lọ́lọ́run yìí, òun náà ó máa ń wọ́ Yorùbá lẹ̀ ní bàbá burúkú yìí.
Àní nígbà tó
Kò unite Yorùbá rí, kò unite Yorùbá rí. Gbogbo ọ̀rọ̀ olóṣì tó máa sọ, Ó máa sọ̀rọ̀ bí ìjà bí ìjà, ó máa ṣépè fáwọn ọba Nàìjà. Gbogbo ọba ilẹ̀ Yorùbá ló ti ṣépè fún.
Àwa la ń fìyà jẹra wa nílẹ̀.
Àwọn òyà wọn ràn, ọmọ máa ṣàbòsí, ọmọ máa ṣàbòsí.
Àwa la ń fìyà jẹra wa. Nǹkan kò dá ká máa kò nǹkan tá à ń ṣe fúnra wa yóò dáa, nǹkan tá à ń ṣe fúnra wa yóò dáa nílẹ̀ Oòduà, nílẹ̀ Yorùbá. Ó yẹ ẹ jẹ́ ká lọ wo foundation baba ńlá baba wa. Ẹ jẹ́ ká lọ béèrè surname baba ńlá baba wa. Ẹ lè rí, ó yẹ lọ béèrè bó àwọn ṣe ń jẹ́ Abubakar. Ẹ lọ béèrè Lárúbáwá bóyá kò òkúta ló ń jẹ́ báwọn. A ní Yusufu, ẹ lọ béèrè Lárúbáwá bóyá ìkòkò alámọ̀ ló ń jẹ́ bá. Ẹ mọ̀ jẹ́ orúkọ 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 olórúkọ. Ẹ rí orúkọ tẹ́ ń wò lórí orúkọ mi, surname mi gangan ni Awóyẹmí. Kí wọ́n lọ́mọ fún Awóyẹmí, kí lọ́mọ fi kírun? Kí lọ́mọ fi gba Awóyẹmí? Awóyẹmí ni surname mi gangan ni mi fọ́ọ̀mù ẹ̀. Awóyẹmí gangan lórúkọ tí bàbá mi jẹ́. Kí wọ́n gbé orúkọ yẹn, kí wọ́n jẹ́ Awóyẹmí Khalid, Awóyẹmí Fatai. Sẹ́yìn náà ẹ̀wí, ẹ̀yin náà sẹ́yìn ń gbọ́ báwọn, sẹ́yìn ń gbọ́ èmi ọmọ bíbí ilẹ̀ Oòduà. Kí wọ́n lọ́mọ fi Awóyẹmí lọ́mọ fi kírun. Nǹkan tá à ń ṣe fúnra wa yóò dáa. Fọ́ńdà wa nílẹ̀ Oòduà, nílẹ̀ Oòduà onífàdíwá.
Jẹ́ kí Abudulmulika sọ̀rọ̀. Abudulmulika fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má pè mí lábùdùmúlíkà o. Súlè Nàkíbù ló sì jẹ́ kí n forúkọ yìí lẹ́ńbẹ́, torí fúnra ara ẹ̀ ló ba yé alájẹ́. Ó lọ pè mí múlíkà ń kákò torí mo ní mi ìṣẹ̀sìn òfò àtàdánù mọ́. Lẹ́ni bọ́n ṣe máa ń bully àwọn èèyàn nìyẹn. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bully mi kiri. Ibi tí n bá ṣe mistake ìwọ̀ bá ẹ mọ̀ pé TikTok máa ń gbéyàn travel ń gbà mí téèyàn ò ní mọ̀. Á ní múlíkà nìyẹn, ó yẹ bẹ̀rẹ̀ sí ń ṣépè fún ìyá òun àti bàbá òun àti gbogbo àwọn obìnrin tó wà nílé òun. So mi ò kí ń ṣe àbùdùmúlíkà o, ọmọ ọlá ni mí. Tẹ bá wo ẹ̀yìn orúkọ yẹn, rí àárín ọlá. Ọmọ ọlá ni mí, ọmọ aládé ni mí, ọmọ ọba ni mí.